Station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme.
From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour.
Nigerian Air Force strikes kill ISWAP commander, 49 others in Borno. And on the foreign scene, election day voting begins in United States with the two candidates in tight race. In sports news, three Kwara United players get Super Eagles Team B invitation. Good afternoon and thanks for staying with us on Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Please stay with us. Welcome back from that break. Please note that you can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube. President Tinubu has also nominated Abdulrazak Tukur as a national commissioner for the Independent National Electoral Commission, INEC, representing Northwest. Tukur, 59, has a Bachelor of Arts degree from Bayero University, a postgraduate diploma in economics from Bradford University, England, and a Master of Arts from Leeds University, also in England. Tukur will face the Senate for clearance. Still with the presidency, President Bola Tinubu has said Nigeria is fully committed to actualizing upgraded partnership agreement with the United Kingdom in areas that directly impact citizens' livelihoods, like arts, culture, trade and security. The president spoke when he received the United Kingdom Secretary. The federal government has terminated the 740 billion naira contract for the rehabilitation of the Kaduna-Abuja dual carriageway with Julius Berger Nigeria PLC over non-performance. Last month, the Minister of Works, David Umahi, issued a 7-day ultimatum to the company to accept federal government's offer of 740.79 billion naira for the completion of the eight several months. However, the decisions failed to yield results. While the Kaduna-Zaria section has been completed and the Zaria-Kano section is almost done, the Abuja-Kaduna section has recorded 27% progress in 6 years. A federal high court in Abuja has struck out the suit against persons charged over the nationwide #EndBadGovernance brought proceeded to request the invocation of the same section of the Constitution to discontinue the trial of the 119 accused persons. Following no objections to the request from various lawyers representing the accused persons, Justice Egwuatu granted the request and struck out the charges. Meanwhile, the Northern Senators Forum have commended President Bola Tinubu for showing leadership in ordering the release of minors arrested and detained during the #EndBadGovernance protest. The chairman of the forum, Senator Abdulaziz Yaradua, indicated this in a statement released today in Abuja. He said the president's decision was a demonstration of his commitment to protecting the rights and well-being of Nigerian youths. The forum appreciated the president's show of leadership in addressing was confirmed today by the Chief Registrar of the Ekiti State Judiciary, Olanike Adegoke.
In a statement released by the Judiciary's Public Relations Officer, Michael Oba, Adegoke paid tribute to the late Chief Judge, describing him as a respected jurist who dedicated his life to upholding the principles of fairness, equity, and justice. Adegoke stated the contributions of the late CJ to the judiciary and Ekiti State as a whole was immeasurable. Adeyeye was appointed Chief Judge of Ekiti State in October 2021, a role in which he served with distinction until announced this today in a statement. Akinboyewa said the successful airstrikes, which he said were targeted at terrorist and logistics bases, underscored NAF's ongoing commitment to supporting ground forces and enhancing joint forces to decimate terrorist strongholds in the region. And lastly, on the local scene, Justice O. Auxiliary, who was present in court, is facing trial on 17 counts of armed robbery, murder, attempted murder, and possession of a firearm, including an AK-47 assault rifle and two SMG rifles with magazines. Earlier, there was tension in the court area as vehicular patrol vans were stationed at different areas during the arraignment. Uniform and plainclothes security operatives, including the police and Amotekun Corps, among others, were noticed within and around the court premises. And that's it on the local scene. The news on the hours reaching you.
Mi ní Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ? Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus.
Monomin Plus.
Welcome back from that short time out. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour reaching you from our studios, Diamond 88.7 FM, Ilorin. Before we went on the break, we brought you local stories. Now we move on to the foreign scene. On the foreign scene, election day voting has begun in the United States, with Donald Trump and Kamala Harris vying to become the next president. Harris has advocated for abortion rights and pledged to lower food and housing costs for working. Still on the foreign scene, Zimbabwe's government has banned with immediate effect police officers from using mobile phones while working. The ban is contained in a memo ordering police officers to abandon their private communication gadgets while on duty. All officers are required to surrender their mobile phones to their supervisors once they get to their stations and only use them during break time. No reasons were cited for the ban in the memo, but it is widely believed this could be part of efforts to curb police corruption. It comes a few days after two traffic enforcement officers' invitation on social media. The players are expected to join the rest of the team immediately after the Match Day 10 fixture in Abuja. The first leg of the qualifying fixture is billed for the weekend of the 20th to 22nd December, with the return leg a week later. The overall winner will earn a berth at CHAN 2025 to be co-hosted by Kenya and Tanzania. The finals will run from the 1st to the 28th February 2025. At the Felix Houphouët-Boigny Stadium, the Super Eagles must be at their best to avoid defeat from the scene of their 2023 AFCON final loss to the Elephants of Cote d'Ivoire, as well as the World Cup 26 qualifier loss to the Cheetahs last June. Benin Republic, being coached by the former Super Eagles trainer Gernot Rohr, are in second position behind Nigeria with 6 points, while Rwanda are third with 5 points. Libya is fourth on the log with out suit against #EndBadGovernance protesters. Ekiti Chief Judge dies at 63. And lastly, on the local scene, Nigerian Air Force strikes kill ISWAP commander, 49 others in Borno.
On the foreign scene, election day voting begins in United States with the two candidates in tight race. And lastly, in sport, three Kwara United players get Super Eagles Team B in and Facebook and on our website www.diamondfm.net or on YouTube at Diamond FM Ilorin. You can also download our app on Google Play Store and iOS Apple Store, Diamond 887 FM. And therefore, also join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526, 091 606 27526. The news on the hour was edited by Abiodun Akinwumi. My name is Bisola Oduwole.
Ní gbogbo ìṣẹ́jú àti wákàtí lẹ ó fi máa gbádùn ojúlówó àwọn ètò ní ilé iṣẹ́ tiwa. Kò sí àṣàdànù nínú àwọn àlàkalẹ̀ ètò ní ìkànnì tí ẹ ti mọ̀ bí ẹni mowó, Diamond 88.7 FM. Ẹ lọ fọkàn balẹ̀. Bó bá jẹ́ lẹ́ka eré ìdárayá, ìfikùnlukùn, lẹ́ka amúlùúdùn, eré oníṣe àti àwọn orin aládìídùn fún ìgbádùn tiyín nìkan ni o. Diamond FM, ìkànnì tó ń tàn yẹrin yẹrin.
Látinú yàrá ìròyìn.
Ẹjọ́ kan tí wọ́n pè tako àwọn èèyàn tó ṣe fẹ̀hónú hàn lórílẹ̀‐èdè yìí. Adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkìtì dágbére fáyé. Wọ́n já okùn ẹ̀mí adarí ikọ̀ àgbésùnmọ̀mí ISWAP àti àwọn èèyàn tí wọ́n tó 49 nínú ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Borno. Láti ilẹ̀ òkèrè, ètò ìdìbò gbéra sọ ní ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n pe
You need to sue me, man. Ọlọ́run kíkọ̀ rẹ ní opportunity báyìí. My ex mo jápa ni.
O ò lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀. O kò ní ṣàìní àwọn ẹbí, ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. O lè jápa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé, síbẹ̀ ilé ẹni ni ilé ẹni, ìlú rẹ ní Nàìjíríà jẹ́, yóò máa gbé ọ lọ́kàn
Ìbò ilẹ̀ yìí INEC tí wọ́n bá buwọ́ lu orúkọ Bíyẹmí látọwọ́ àwọn aṣòfin àgbà nílẹ̀ yìí, òní yóò rọ́pò Níyì Ìjàláyé tó dágbére fáyé nínú oṣù kẹjọ nígbà tó jẹ́ adarí àjọ INEC ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń fìdí ẹ̀ múlẹ̀ ní àná ọjọ́ ajé Monde, agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí Báyọ̀ Ọ̀nànúgà ṣàlàyé pé Ìbíyẹmí ni ó jẹ́ ẹni ọdún 68 tó sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé ní iléeṣẹ́ INEC tó wà ní ìlú Èkó. Ó wà láti. Ààrẹ Bọ́lá Tinubu ti fi léde ìfarajìn ilẹ̀ yìí láti mú àtúnṣe tó nítumọ̀ dé bá àdéhùn tó ń ṣe papọ̀ pẹ̀lú ilẹ̀ Gẹ̀ẹ́sì, pàápàá jùlọ tí yóò ṣe ìrànwọ́ fún ìgbáyé àwọn ọmọ ilẹ̀ yìí ní ẹ̀ka ọ̀rọ̀ àṣà, ọ̀rọ̀ okòwò àti ọ̀rọ̀ ètò ààbò. Nígbà tó ń fohùn lédè nígbà tó ń gbà lálejò akọ̀wé ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè àti ọ̀rọ̀ àjọ Commonwealth, Right Honourable David Lammy, nílé ìjọba ilẹ̀ yìí nílùú Àbújá, ààrẹ tẹnumọ́ wípé ṣetán ṣarapọ̀ pẹ̀lú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, pàápàá jùlọ fún ìdàgbàsókè ilẹ̀ yìí àti láti dẹ́kun ogun tó ń lọ lọ́wọ́ nílẹ̀ Sudan. Ààrẹ tẹnumọ́ wípé àtúnṣe lọ́wọ́ nílẹ̀ yìí, pàápàá jùlọ ní ẹ̀ka ọrọ̀ ajé, ó ní láti rí i pé wọ́n wá ọ̀nà àbáyọ sí ìpèníjà ọrọ̀ ajé tó ń kojú ilẹ̀ yìí. Kùnà láti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ojú ọ̀nà ọ̀hún lẹ́yìn ìgbà tó ti pìyà ọmọ owó fún iléeṣẹ́ Julius Berger látọ̀gbọ̀n aláṣẹ ilẹ̀ yìí tí ń ṣe àkóbá fún àwọn èèyàn tó ń lo ojú ọ̀nà ọ̀hún. Nígbà tó ń fún un léde lórí ìgbésẹ̀ ọ̀hún tí wọ́n gbé, alukoro fúnjà pọ̀lẹ̀ yìí tó ń rí sí iṣẹ́ òde Mohammed Ahmed ṣàlàyé pé ti fagilé àdéhùn tó wáyé láàrin ìjọba ilẹ̀ yìí àti iléeṣẹ́ Julius Berger. Iṣẹ́ àkànṣe ọ̀hún ó ní wọ́n ti parí rẹ̀ títí lọ láti agbègbè ìlú Kaduna sí ìlú Zaria àti ètò láti Zaria sí ìlú Kano, àmọ́ ètò wà láti ìlú Àbújá sílùú Kaduna ó ní wọ́n ti parí láti nǹkan bíi ẹ̀jì. Lateef Fagbemi, ẹni tí adarí iléeṣẹ́ ìjọba ilẹ̀ yìí tó ń pè tó jẹ́ àgbẹ̀fọ́ba ṣojú fún Mohammed Abubakar, ṣàlàyé Ìpè níbàámu pẹ̀lú òfin ilẹ̀ yìí, wọ́n ti gba ẹjọ́ ọ̀hún kúrò lọ́wọ́ ọ̀gá àgbà ọlọ́pàá ilẹ̀ yìí. Lẹ́yìn ìgbà tó gbọ́ ọ̀rọ̀ wọn tán, onídàájọ́ Egwuatu ló pè wípé wọ́n ti fagilé ẹjọ́ ọ̀hún tí wọ́n fi fi ẹ̀sùn kan àwọn èèyàn ọ̀hún tó jẹ́ pé wọ́n tó 199. Lẹ́yìn ìgbà tó gbọ́ ọ̀rọ̀ wọn tán, kó sẹ́nikẹ́ni tó tako ìbéèrè ọ̀hún, onídàájọ́ Egwuatu òní ó béèrè tó sì fagilé ẹjọ́ ọ̀hún tí wọ́n pè tako àwọn èèyàn náà. Ẹ̀wẹ̀ àbàdẹ̀ fún àwọn adarí ní àgbègbè àríwá ilẹ̀ fún gbèsè tí wọ́n gbé láti di pé wọ́n tú okùn lọ́rùn àwọn màjèsí ọ̀hún. Yar'Adua tẹ̀síwájú pé àwọn tọ́rọ̀ kàn láì gbàràgbà wọ́n gbégbèsè láti lo ọ̀rọ̀ wọn fún ìdàgbàsókè àwọn èèyàn agbègbè ọ̀hún àti fún orílẹ̀-èdè yìí. Adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkìtì, onídàájọ́ Oyèwọlé Adéyẹyè, ti dágbére fáyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Fìdí ọ̀hún múlẹ̀ látọwọ́ akọ̀wé àgbà ilé ẹ̀ka ìdájọ́ ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀lànìkẹ́ Adégòkè. Nígbà tó ń sọ̀rọ̀, alūkkóró ọ̀hún tí àti àwọn ọmọ ikọ̀ ọ̀hún tí wọ́n tó 49 ní ìjọba ìbílẹ̀ Màtẹ́ ní ìpínlẹ̀ Borno. Ìkọlù ọ̀hún ló wáyé tí wọ́n ṣe ní agbègbè Jubularam, tó sì jẹ́ wípé agbègbè ọ̀hún ó ní àwọn èèyàn bẹ̀ tí ń kojú ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà oúnjẹ. Agbẹnusọ fún iléeṣẹ́ ológun ojú òfurufú ilẹ̀ yìí, Rẹ́ Kọ́mándò Olúṣọlá Akínbóyèwá, ló ṣèkéde ọ̀hún lónìí. Akínbóyèwá tẹ̀síwájú wípé àwọn ọmọ ológun lẹ́gbẹ̀ẹ́sẹ̀ náà láti rí i pé wọ́n wáyé láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀sílárì tó yẹ kó wáyé lánàá. Onídàájọ́ ọ̀hún pàṣẹ wípé ẹjọ́ ọ̀hún yóò padà sọ́dọ̀ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe kùnà láti fi léde wípé ẹjọ́ méjèèjì tí wọ́n pè tako ọ̀sílárì ló yẹ kí wọ́n gbọ́. Ọ̀sílárì lọ sílé ẹjọ́ láti lọ kojú ẹ̀sùn oníga 17 tó jẹ mọ́ ìwà ìdígunjalè, jíjà okùn ẹ̀mí ènìyàn àti lílu ní àwọn nǹkan ogun bíi AK-47 lọ́wọ́ lọ́nà tí ò bófin mu. Ṣáájú, àwọn agbègbè ọ̀hún wọ́n ká sókè látàrí ọ̀bítíbitì àwọn òṣìṣẹ́ aláàbò.
Twitter àti Instagram lórí Diamond 887 FM, Diamond FM, shining supreme.
Kára ó lè pé bá ara ríro kò sí mọ́, wọ́n ti lọ́ọ́ wá bí wọ́n sí. Kára ó lè pé bá mú rẹ̀ àtòrà dáadáa.
Kòkòkò lára ọ̀tá le. Gbéra ńlẹ̀ kó dìde. Kára ó lè pè ń ban. Àtọ̀ra wọ̀ bẹ́ẹ̀.
Kára ó lè pé bá mú rẹ̀ àtòrà dáadáa.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ òní àmúwá sí etí ìgbọ̀nyìn láti ìkànnì Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn ọ̀hún, ìlẹ́gbìmọ̀ asòfin ilẹ̀ ọ̀hún, pàápàá jùlọ ètò ìdìbò ọ̀hún òní wọ́n gbéléwọ̀n ẹ̀tọ́ láti ní àṣẹ láti máa ṣe oyún ọ̀bẹ́tíbitì àwọn èèyàn ilẹ̀ Amẹ́ríkà òyìn fàní láti dìbò ọ̀hún tó gbéra sọ ní òní. Ní abala ìròyìn eré ìdárayá, àwọn àgbábọ́ọ̀lù ikọ̀ Kwara United mẹ́ta wọ́n ti pè sí ikọ̀ Super Eagles ilẹ̀ yìí ti ń bí láti kópa. Tó èyí ni òpin ìròyìn ọ̀hún. Ká tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó tátìkà fún yín lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Tinubu buwọ́lu orúkọ ẹlòmíràn gẹ́gẹ́ bí adarí nínú àjọ INEC nílẹ̀ yìí. Àtúkà fún yín pé ilé-ẹjọ́ fagilé ẹjọ́ kan tí wọ́n pè tako àwọn èèyàn tí wọ́n gbá mú ipò wọn ṣe fẹ̀hónúhàn lórílẹ̀‐èdè yìí. A kà fún yín wípé adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkìtì ti dágbére fáyé. A tún sọ fún yín pé iléeṣẹ́ lẹ́nì fagilé ẹgbẹ́ òṣèlú Socialist tó sì ní àṣẹ láti di apàṣẹwàá ní ilẹ̀ Italy. Ẹ lè pè sórí nọ́mbà yìí: 09160627526, 09160627526, fún ròyìn tó bá lọ ní àgbègbè yín. Àbíọdún Akínwùmí ní olóòtú ìròyìn, Táíwò